Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ ìṣerere ló mọ́ wa lónìí lórí ìkànnì Ojútólé Tẹlifíṣọ̀n. Bẹ́ẹ̀ sì ni a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ́ ń darapọ̀ wá ní gbogbo, a kí yín pé a kú oṣù tuntun, happy new month. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́lá, á sàn wá sálàáfíà, á sàn wá sí ìgbéga, á sàn wá sárísìkí, á sàn wá sí tẹ̀síwájú, ìfọ̀kànbalẹ̀, àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Oṣù yìí á sàn wá sí, á sàn wá sí gbogbo ohun mèremère tó wà nínú ọdún náà láti wákàtí ọ̀wọ̀ yìí lọ títí gbogbo ọjọ́ ayé wa. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àrísìkí, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀mí gígùn, ilẹ̀kùn àlàáfíà, ọba mi Aláùrà yóò ṣí fún gbogbo wa. Kí wá lóhun tá a mú wá fún yín lénìí? Àmọ́ ká tó sọ̀rọ̀ lé lórí, ẹ má gbàgbé, èmi ọmọ yín náà ni àbúrò yín, last born ilé yín, Adéwálé Wahab, tí gbogbo ẹ̀ mọ̀ sí Painkiller, tó máa ń fi ọ̀rọ̀ làákàyè àtọgbọ́n orí kìlì pain àwọn èèyàn. Kí lóhun tá a mú wá fún yín lénìí? Èmi á tiẹ̀ fẹ́ ká kọ́kọ́ fi ọ̀rọ̀ ọmọ Emmanuel ló ń jẹ́. Ṣé Emmanuel náà ló ń jẹ́ àbí Samuel? Emmanuel ni, Samuel ló ń jẹ́. Ọ̀rọ̀ ọmọ Samuel, ọmọ kékeré Tyler tí ó ràánú gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, màá fẹ́ ká kọ́kọ́ fún un wọlé náà torí pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Mo wo fọ́nrán yẹn, mo wò ó, mo wo fọ́nrán yẹn, mo tún wò ó, mo rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀. Kí ni ẹ̀kọ́ tí mo rí kọ́ tí mo fẹ́ kẹ́yin ará ilé náà kẹ́ ẹ bá mi fi ọgbọ́n ìmọ̀ àtòye yín kẹ́ ẹ bá mi fi wò ó ni wípé arákùnrin yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ dára padà sínú ìtàn ẹ̀. Arákùnrin jẹ́ ọmọ kan tí a bí sínú ìṣẹ́ torí pé àwọn tó ń bí à ń bẹ Ọlọ́run gidigidi ni wọ́n. Ó lọ iléèwé lóòótọ́ lóòótọ́, àmọ́ ó drop out nígbà tí agbára ìyá ẹ̀ ò ká mọ́, agbára ìyá ẹ̀ ò gbé mọ́ láti further education. Ó drop out ní primary school ni ó ti drop out. Ìgbà tó pé ọdún 10 tó drop out ní primary school, ó wá wò pé kàkà kóun máa fẹsẹ̀ gbálẹ̀ kiri, kàkà kóun dọmọ ìta, kàkà kí òun di ìkan míì sí society tóun wà, ó wá lọ kọ́ iṣẹ́ táílà. Nígbà tó kọ́ṣẹ́ táílà náà, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ìdílé tó ti jáde, ìdílé tí nǹkan ṣe bó ṣe ṣe fún wọn ni. Ó kọ́ táílà tán, ó tún wá fi kún ìgbìyànjú ayé ẹ̀, kò jí owó, kò jalè, kò jí nǹkan oníǹkan, kò sọ́ra ẹ̀ di ìdàkudà sádùúgbò láti rí owó ra irinṣẹ́. Ó wá bọ́ sí ọ̀nà, ó wá lọ ń ṣa àwọn ragolis, àwọn ike, ó máa lọ tà á ₦1,000, ₦500. Àmọ́ ká wá fast forward ẹ̀ sígbà tí àánú bá, bẹ́ẹ̀ ni arákùnrin kan bá níbi tó ti ń ṣa ike. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Kí ló ń ṣe bí?" Ó béèrè oríṣiríṣi ọ̀rọ̀. Ìgbà tó wá béèrè nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ tí ọmọ ẹ̀ sì fìdáhùn sí tó jẹ́ kó ráàánú gbà tó wú èmi náà lórí ni pé, kí ló fẹ́ fi gbogbo àwọn nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣà, kí ló fẹ́ fi ṣe? Ọmọdé yìí dá lóhùn, ó ní pé òun fẹ́ fi ra irinṣẹ́ òun ni. Ah ah. Nígbà tó béèrè lọ́wọ́ ẹ̀, kò lóun fẹ́ fi jẹun, kò lóun fẹ́ fi ra fóònù, kò lóun fẹ́ fi ra aṣọ, kò lóun fẹ́ fi ra nǹkan bá, ó lóun fẹ́ fi ra irinṣẹ́ òun. Kí nìdí? Ọmọdé yìí ti ronú jìnnà, ó ti ronú jìnnà, ó ti rò ó pé tóun bá ti ní irinṣẹ́ tóun ń kọ́, ìgbésí ayé máa rọrùn fún òun. Ọmọdé yìí nígbàgbọ́ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tanni jẹ ni. Bẹ́ẹ̀ sì ni arákùnrin béèrè pé kí ni irinṣẹ́ tó fẹ́ rà, ó dẹ̀ kà kánmọ́ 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 léléyìí tó túmọ̀ sí pé ó wà lọ́kàn ẹ̀ lóòótọ́, ó ti mọ ohun tó fẹ́ rà lóòótọ́ lóòótọ́, owó tó máa fi rà á ló kù. Èyí máa kọ́ èmi àtẹ̀yin náà lọ́gbọ́n, èyí máa kọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán yìí, èyí máa kọ́ yín lọ́gbọ́n torí pé tá a bá ń ṣàdúrà pé kọ́lọ́run jọ̀ọ́ kó rán aláàánú sí wa, kọ́lọ́run rán olùrànlọ́wọ́ sí wa, kí gan ná fẹ́ ṣàánú ẹ lé lórí? Kí ló wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n máa ṣàánú ẹ lé lórí? Kí ló wà lọ́wọ́ ẹ̀ tó máa ràn ẹ́ lọ́wọ́ lé lórí? Kò ń ṣe pé ká jókòó ká má ní ohun tí à ń ṣe, ká dẹ̀ máa gbàdúrà. Kò ń ṣe wípé kí a jókòó síbì kan, ká má gbìyànjú, ká dẹ̀ máa gbàdúrà. Tá a bá wo ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọdé yìí, ó kọ́ṣẹ́, ó tún wá fìgbìyànjú kún. Bẹ́ẹ̀ ni ó lè kọ́ṣẹ́ kó dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́, kó máa retí káwọn òbí tó bí kí wọ́n ra irinṣẹ́ fún un. Ó lè kọ́ṣẹ́ kó jókòó tẹ́tẹ́rẹ́, kó máa wò pé ọjọ́ kan ọjọ́ kan ṣá, òun máa ra irinṣẹ́, àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ó kọ́ṣẹ́ tán, ó tún wá gbìyànjú, ó lọ ń ṣa kinní láti ṣa owó irinṣẹ́ yìí láti fi ṣàjọ. Bẹ́ẹ̀ sì ni tá.
A bá gbàgbé owó tí wọ́n ti dá fún báyìí, ó ti kọjá ₦5 million. Èyí náà ti tó bẹ́ẹ̀ sì dẹ̀ sì ti ń gba àwọn èèyàn ńláńlá, wọ́n ti ń kàn sí báyìí. Bó ṣe rí àánú gbà kò jù báyìí náà lọ. Ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin ọlọ́gbọ́n orí, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin tí a mọ̀ràn, ẹ̀yin tẹ́ mọ gbogbo nǹkan, ẹ̀yin náà ẹ bá wa fi ọgbọ́n àgbà, ẹ bá wa fi gbé ọ̀rọ̀ yìí. Èyí ni ọ̀rọ̀ ìṣítí fún gbogbo àwọn tí wọ́n ń wo fọ́nrán yìí ní àkókò yìí. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣe kankan, tẹ́ ẹ̀ ń jókòó, tẹ́ ẹ̀ ń dúró de àánú, tẹ́ ẹ̀ ń dúró de ìrànlọ́wọ́, kò ṣeé ṣe bẹ́ẹ̀ o. Nǹkan kan ló máa máa ṣe tí Ọlọ́run máa fi rán aláàánú sí ẹ ní díẹ̀, tí Ọlọ́run máa fi rán olùrànlọ́wọ́ sí ẹ ní díẹ̀. Nǹkan kan ni o máa ní lọ́wọ́ tí àwọn èèyàn máa mọ̀ mọ́ ẹ́, tí Ọlọ́run máa fi rán àwọn aláàánú sí ẹ níbẹ̀. Nǹkan kejì tí mo fẹ́ ká tún sọ̀rọ̀ lé lórí náà ni ikú dóró. Àìpẹ́ yìí ni a pàdánù kan lára àwọn olórin ẹ̀mí, gbajúgbajà olórin ẹ̀mí tá a mọ̀ sí Omijé Ojú Mi. Bẹ́ẹ̀ sì ni ọjọ́ mélòó kan sìn tún ní nǹkan tá a tún mọ̀ sí Funaya, tó mọ̀ sí Nanya Music, tí ó jáde láyé. Kí ló fà á? Ní ejò ló ṣan nínú ilé tiẹ̀, ejò ti ṣan, wọ́n sì dù ú, wọ́n gbé lọ hospital, ó dẹ̀ jáde láyé. Tá a bá ní ká wò ó, èmi máa ń sọ fáwọn èèyàn, èmi náà olórin ni mí, olórin hip hop ni mí. Bẹ́ẹ̀ sì ni mo ní àwọn ọ̀rẹ́ tó ń kọ gospel, mo ní èyí tó ń kọ orin Islam, mo láwọn èèyàn tó tẹ̀ ń kọrin lẹ́gbẹ̀ẹ́ dáadáa. Mo máa ń sọ fáwọn èèyàn tèmi pé ẹni tó bá ti ní òun fẹ́ ṣiṣẹ́ orin, kó mọ̀ pé iṣẹ́ ayé lòun fẹ́ ṣe. Ó dùn mí púpọ̀ fárábìnrin tó pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jáde, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń notice wọn ni kíní ìṣẹ̀lẹ̀ sí wọn. Ah, Ọlọ́run ọba mi aláwòrán, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fọ́nrán yìí, ẹ máa ní fi ikú lókìkí, ẹ máa ní kú nígbà tí ògo yín bá ń búyọ, ẹ máa ní kú nígbà tí ọ̀nà bá fẹ́ ṣí fún yín. Lágbára àṣẹ, lágbára ọba mi aláwòrán, èmi àti yín à lè fi kú lókìkí o. Kí wá ní ohun tí mo wá rí sí ọ̀rọ̀ fọ́nrán yẹn ni pé ọ̀pọ̀ nínú wa la mọ̀ arábìnrin yìí kó tó kú, ọ̀pọ̀ nínú wa la follow page wọn, ọ̀pọ̀ nínú wa la gbọ́ orin wọn. Nígbà tí wọ́n jáde láyé tán, ẹ wo báwọn èèyàn ṣe ń spread ẹ̀, ẹ wo báwọn èèyàn bí wọ́n ṣe ń gbọ́ orin wọn, ẹ wo báwọn èèyàn bó ṣe lọ ń visit page wọn. Ah, ayé, ẹ ṣe jẹ́ ká máa ṣàánú àwọn ènìyàn, ẹ ṣe jẹ́ ká máa support ara wa nígbà tá a bá wà láyé. Kò dìgbà tá a bá kú tán ká tó mọ iyì ara wa, kò dìgbà tá a bá kú tán ká tó máa appreciate ara wa. Jẹ́ ká máa support ara wa nígbà tá a bá wà láyé. Èyí ló máa jẹ́ ẹ̀kọ́ fún wọ, tó máa jẹ́ ẹ̀kọ́ fún mi pé tó bá wà láyé, tọ́jú ara ẹ. Ìwọ tó ń ṣiṣẹ́ orin, tó ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tọ́jú ara ẹ, nítorí pé gẹ́gẹ́ bá a ti mọ̀, ìmọ̀ táwa dé bá ni pé ejò ò lè dédé ṣáyàn láì ṣe pé wọ́n rán síyàn. Ejò kò lè dédé ṣáyàn láì ṣe pé wọ́n rán síyàn. Ṣíṣá tó dẹ̀ ṣá arábìnrin yìí náà, ó ṣá, ó dẹ̀ gba ibẹ̀ gba ọ̀run lọ. Ẹ tọ́jú ara yín o, ẹ tọ́jú ara yín o. Ẹ má gbàgbé lórí ètò wa, ètò yẹn, bá wa dá sí. Fọ́nrán kan ń bọ̀ lọ́nà nípa ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí yẹn náà. Mo ti ṣe àwọn kan sórí péjì tẹ́lẹ̀, ẹ bá mi lọ wò ó. Èyí tó ń bọ̀ lọ́nà náà, ẹ bá mi lọ wò ó. Ẹ má gbàgbé, èmi náà ni àbúrò yín, last born nílé yín, Adéwálé wàá tó gbogbo ẹ̀ mọ̀ sí Painkiller. Ó dàbọ̀.